This is Mighty Sparrow, aka Angela Biker, dedicate this for Chief Sunday Adeyemo Igboho.
Sunday Òòṣà.
Ọmọ Adéyẹmọ. Olùlànà ọmọ Oòduà. Sunday Òòṣà. Ọmọ Adéyẹmọ.
Sunday Igboho, orúkọ ló ń rọmọ, ẹyẹ sọmọ níláyé.
Top line, top line.
Gàǹbàrí pa Fúlàní
kò lẹ́jọ́ nú.
Gàǹbàrí pa Fúlàní
kò lẹ́jọ́ nú. A ti mọ̀ pé màlúù ni wọ́n, àwọn kàńdá ìrẹsì. Wọn ò fún wa lọ́rọ̀ sọ ló ń jẹ́ kán gbé sàrà wọn kọjá mọ́ṣáláṣí. A ti gbà pé màlúù ni wọ́n, àwọn kàńdá ìrẹsì. Wọn ò fún wa lọ́rọ̀ sọ ló ń jẹ́ kán gbé sàrà wọn kọjá mọ́ṣáláṣí. Mọ́ṣáláṣí òrèbí kan wọ́n gbé mọ́ wọ́n lọ ṣígun wa, wọn ò lè bẹ́kún ní bùbá.
Sunday Òòṣà.
Ọmọ Adéyẹmọ. Owó bàbá Dámì. Sunday Òòṣà. Ọmọ Adéyẹmọ.
Sunday Igboho, orúkọ ló ń rọmọ, ẹyẹ sọmọ níláyé.
Ọmọ Odùduwà.
Mo fẹ́ kẹ́ lọ ṣèrántí
ìtàn t'Olúwa ló nílẹ̀. Wọ́n talẹ̀ òòṣà, wọ́n dẹni tí kú ń lé kiri. Gbogbo ọmọ Odùduwà, ẹ má ṣe dalẹ̀ òòṣà. Bàbá Dámi, olùgbèjà òrukàn, àkàndá èèyàn, àtòfiṣẹ́ ogun rán. Torí ẹni afẹ́ la máa mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Bíkú ilé ò bá pa ni, tòde ò lè pa ni. Àwọn ta ni kò fẹ́ wa lójú, àtàná ń fi sẹ́nu. Àwọn tá fẹ̀yìntì, kìkì ẹ̀gún ni wọ́n. Àìrìnpọ̀ àwọn ọmọ
ejò tó ń jẹ wọ́n níyà nítorí wọn ò mọyì ara wọn. Bọ́ká bá ń lọ, ìparamọ́lẹ̀ kó tẹ̀lé. Ìgbà èrè kan máa bọ̀ lẹ́yìn. Bí mọ̀nàmọ́ná bá ṣeré, wọn ò lè jẹ́ báwa ṣe mọ̀nàmọ́ná. Torógún ọdún, 30 ọdún, 40 ọdún, tẹ́bí ti ń pa kòkò, ajá kọ́ ni ó ṣe kìsà fún. Sunday Òòṣà.
Ọmọ Adéyẹmọ. Owó bàbá Dámì. One love. Sunday